Ojúmọ́ ire. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa jákèjádò àgbáyé ní àárọ̀ yìí. Ojú òní tiwa lágbára Ọlọ́run. Ìbà fún Ọlọ́run Ọba Elédùmarè, ọba tó solé ayé ró, ọba tó ń ṣàkóso ayé. Mo kí gbogbo ẹ̀yin yèyé abiyamọ jákèjádò àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá tó gbé òtítọ́ dání, tó ń ṣe mímọ́, tó dúró ti mímọ́ jákèjádò àgbáyé, tí ẹ ò jẹ́ kí ilé ayé dorí kodò. Mo kí yín, ojú òní tiwa lágbára Ọlọ́run. Ẹ̀rí topic tí mo lò láàárọ̀ yẹn, ó ní "Somebody should help me call Madam Ọmọ Ọlọ́bàtálá to come closer, to kindly come closer." Kí ni ó fà á tí mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ láàárọ̀ yìí? Mo kọ́kọ́ kí gbogbo àwọn, bẹ̀rẹ̀ látòrí president mi, bẹ̀rẹ̀ látòrí president mi, president ẹgbẹ́, president ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Peace. Àwọn ni wọ́n fà mí sókè gẹ́gẹ́ bí aṣojú ààrẹ Àgbẹ̀kọ̀yà Peace. So mo kọ́kọ́ kí wọn. Bàbá Rojà, Bàbá Ògúnnáìkè, mo kí yín gan. Mo fi ara yín kí gbogbo àwọn governors ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà jákèjádò gbogbo ilẹ̀ Nàìjíríà. Gbogbo governor ni mo kí: Èkó, Ìbàdàn, Àbújá, Port Harcourt, Kogi, Kwara, káàkiri gbogbo ibi tí governor ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wà, gbogbo ibẹ̀ ni mo na ọwọ́ kíkí dé. Àwọn ibi tí mo mọ̀, tí mo dẹ̀ rí àwọn coordinators wọn nìyẹn. Mi ò yàtọ̀ sáwọn ìlú míì tí a ò mọ̀. Ẹ̀ kí ló wá fà á tí mo fi sáré ṣe short video yìí? Ọ̀rọ̀ kékeré kan ni mo gbọ́. Mo fàsìkò yìí kí màmá mi náà, Màmá Kẹsẹ̀t. Mo kí wọn dáadáa. Mo kí Màmá Kẹsẹ̀t, ẹ kú iṣẹ́ takuntakun, à ń rọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀dá tí wọ́n ń gbòkè, tó ń gbòdò lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wọn o. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹ má bínú, máa gba voice mi báyìí láàárọ̀ yìí nítorí iṣẹ́ yẹn pọ̀, stress yẹn pọ̀ gan. God is our strength. Bá mi pa ibẹ̀ yẹn dé torí ọmọ tó ń ṣomi bẹ̀yẹn. O lè ṣe lè. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ó pọ̀. Very short video ni, very short video ni. Nípa ọ̀rọ̀ tí màmá mi, Màmá Ọmọ Bàtálá Olóṣùmarè, tí n bá ṣe mistake, mo máa ń follow wọn dáadáa. Mo dẹ̀ máa ń rí àwọn nǹkan tó ń ṣe. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ, gbogbo ẹ̀ náà là ń gbọ́. A dẹ̀ rí pé àwọn náà ń fi ìtara sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá bó ṣe máa tẹ̀síwájú. Ṣùgbọ́n bí oníkálukú bá ṣe information tó bá wà lọ́wọ́ oníkálukú ló máa fi ṣiṣẹ́. So nípa màmá yẹn, torí ilẹ̀ Yorùbá, Ọlọ́run bless wa gan. Tẹ bá rí sìn, wọ́n tún ti ń gbé pé Jésù tí ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé ọmọ Jerusalem ni, pé aláwọ̀ funfun ni. Ẹ rí i pé wọ́n ti ń jẹ́ kó yé wa pé ọmọ adúláwọ̀ náà ni Jésù. So Yorùbá dẹ̀ jẹ́ orí nílẹ̀ adúláwọ̀ ní. Ànábì Isa ọlá adúláwọ̀ ni, Ànábì Mọ́mọ́ sọ ọlá adúláwọ̀ ni. So mo sọ pé àwọn tó pera wọn ní àjìjàngbara oníṣẹ̀ṣe kọ́ ṣọ́ra ṣe, tó ń sọ pé báwo ni ti Jésù ṣe jẹ́, torí pé ọmọ adúláwọ̀ náà ni Jésù, ìṣẹ̀ṣe dẹ̀rẹ́ adúláwọ̀ ló ní. So ibi tẹ́ bá ríran dé lẹ máa sọ̀rọ̀ dé. Ẹ má kọlu ẹni tí ò yẹ kẹ́ kọlu. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Kí ni mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ màmá mi Ọmọ Bàtálá Olórìṣà yìí? Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ti sọ lẹ́ẹ̀kan tí mo gbọ́, mo gbọ́ ńgbà tó sọ, but mo wòye pé bóyá slip of tongue, but mo tún rí i pé wọ́n tún ti ṣe fídíò míì, wọ́n tún sọ, wọ́n dẹ̀ ń sọ pẹ̀lú ìkara, wọ́n ń sọ pẹ̀lú kanra, wọ́n sọ bó ṣe ká wọn lára sí lọ́ ṣe ń sọ. Kí díẹ̀ lọ̀rọ̀ náà? Wọ́n á ní Sunday Igboho ò lè wá bà OPC jẹ́ bó ṣe bà Àgbẹ̀kọ̀yà jẹ́. Ẹ̀mí ò mọ information tẹ́ fi ń ṣiṣẹ́, tẹ́ fi ń operate. Mo kí yín o, brother mi, ẹ̀gbọ́n mi dáadáa, ọ̀gá wa Òṣàkóńgà.
The general commandant of Àgbẹ̀kọ̀yà Security Outlet, mo kí yín, mo kí yín gan, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ rí i pé ó yẹ ká jọ ṣe fídíò yìí ni, but mi ò pè yín kí n tó sáré ṣe léyìí, torí mo rí i pé mo ní láti tètè kì í ṣe láti bá màmá ọmọ Ọlọ́bàtálá jà, but láti enlighten wọn díẹ̀, just under 5 minutes, lákàntí enlighten wọn pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ pé ẹnìkan ba Àgbẹ̀kọ̀yà jẹ́. Kò sẹ́ni tó lè bẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà jẹ́. Mo rí i pé wọ́n ń sọ̀rọ̀ wípé OPC, pé òun nìkan ni security outlet tó kù wákù nílẹ̀ Yorùbá. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ mà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lóòótọ́. OPC, àwọn náà ń ṣiṣẹ́ wọn, wọ́n gbìyànjú, pàápàá jùlọ ìgbà tí Ìbà Gani Adams tí wọ́n tiẹ̀ wá wọlé, wọ́n gbé jáde gan. But ǹjọ́ wo ni OPC dé lẹ́gbẹ̀ẹ́ Àgbẹ̀kọ̀yà? A ò gbọ́dọ̀ jẹ́ kí eléyìí kó tún wá dá wàhálà lẹ̀. Ṣe rí, mò ń sọ̀rọ̀ yìí torí àǹtí mi tó sọ̀rọ̀ yẹn, bára ṣe ká wọn sí lọ́ ṣe sọ̀rọ̀, wọ́n lè má mọ nǹkan tó wà lẹ́yìn ọ̀rọ̀. And àwọn tó ń fún wọn ní information, ibi tó bá fún wọn ní information dé làwọn náà máa ṣiṣẹ́ dé. Bó ṣe máa ń rí nìyẹn. So information tó ń fún yín ni pé OPC ló ń ṣiṣẹ́ takuntakun. Wẹ́ a rí bẹ́ẹ̀, OPC ń gbìyànjú. Ẹ tiẹ̀ sọ débi pé OPC ó wà nínú ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, but ǹjẹ́ mọ̀ wípé Àmọ̀tẹ́kùn tẹ̀ ń wò yẹn, Àgbẹ̀kọ̀yà tó wà ń bẹ̀ ó pọ̀ ju OPC lọ? Ṣe rí, Àgbẹ̀kọ̀yà nìkan kọ́ lẹ́nu ń kùn ẹ̀pẹ́, nìkan bàjẹ́, ẹnìkan ò bàjẹ́, ẹnu kùn OPC náà. Bọ̀ mo like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ ò fa ẹnikẹ́ni wálẹ̀, ẹ̀ ń jẹ́ kó yàwó èèyàn pé kó má fa ẹgbẹ́ OPC wálẹ̀, kó má dẹ̀ ba ojú Ibà tí gbogbo àṣẹ ń wò gẹ́gẹ́ bí orí kan tó ti yànnàná, tó ti yè kóró, tí gbogbo ayé dẹ̀ ti rí, tí gbogbo ayé ti rí pé à orí kan nílẹ̀ Yorùbá lélẹ̀. Àìdá ó mọ̀ ṣe o, àìdá ó tún mọ̀ ṣe o, gbogbo ayé ti rí pé ah, this is a leader nílẹ̀ Yorùbá tí gbogbo èèyàn dẹ̀ ti gbà fún tó ti ẹ̀hìn sókè. Anybody má sọ pé òun fẹ́ fà wálẹ̀. I'm okay with you. Ọ̀pọ̀lọpọ̀ leader náà ló jẹ́ pé àwọn náà ṣì ń struggle, but wọ́n ti wà recognized across Yorùbá land, across Nigeria, internationally, bíi Ìbà Gani Adams. Ẹni tí ó bá ní nǹkan kò ní fa tẹni ẹlẹ́ni wálẹ̀, kò dẹ̀ ní fẹ́ kí tẹni ẹlẹ́ni bàjẹ́. Ṣùgbọ́n láti wá máa sọ pé ẹnìkan ba Àgbẹ̀kọ̀yà jẹ́, wọn ò bá Àgbẹ̀kọ̀yà jẹ́. Kò sí ẹni, kò sí ẹni náà, kò sí olúwa ẹ̀, kò sí baba ńlá ẹni náà tó lè ba Àgbẹ̀kọ̀yà jẹ́. Èmi gẹ́gẹ́ bí aṣojú ààrẹ, ọ̀kan gbòógì nínú ìtẹ̀síwájú Àgbẹ̀kọ̀yà, mo fi ń dá wa lójú pé kò sẹ́ni tó lè ba ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà jẹ́. Wọn ò ba Àgbẹ̀kọ̀yà jẹ́. Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀. Òótọ́ ni pé kò sí ẹgbẹ́ tó wà láyé tí ò ní ní ṣàkọ̀rọ̀wọ̀ sí ní kápẹ́. Kò sí ẹgbẹ́ tó wà tí ò ní ní àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀bàṣẹ́jẹ́. Thank you. Bóyá kí n mú mi, bóyá à ń lọ òkun, à ń lọ etí ilé, à ń lọ etí odò yìí, ó ti affect díẹ̀. Bóyá tí n bá mú mi díẹ̀, bóyá voice mi á tún clear. Ká máa ṣí àyà kiri sínú òtútù yìí, iṣẹ́ kékeré kọ́, kọ́ ló ràn wá lọ́wọ́ ni. So kò sí ẹgbẹ́ tó wà tí ò ní àwọn kùdìẹ̀kudiẹ. Kò sí ẹgbẹ́ yẹn náà, kò sí ẹgbẹ́ yẹn. Bọ̀ pé wọ́n ti wá ba Àgbẹ̀kọ̀yà jẹ́, kò rí bẹ́ẹ̀ o. Then tí àwọn èèyàn bá believe pé bóyá Àgbẹ̀kọ̀yà pé wọ́n dàrú, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀kan ṣo làgbẹ̀kọ̀yà, kò dàrú. But àwọn èèyàn wà nínú Àgbẹ̀kọ̀yà tó gbé nǹkan dání tó pọ̀ gan, tí àṣírí wà lọ́wọ́ wọn, tí wọn ò dẹ̀ pariwo. I'm sorry to say, most of them gan kàwé. Tẹ́bárì tó wà lórí íńtánẹ́ẹ̀tì láàrin wọn, bóyá ọmọ ẹ̀ àbí ìyàwó ẹ̀ ló ń enlighten ẹ̀, àbọ́kọ ẹ̀ ló ń enlighten ẹ̀, tó bá jẹ́ obìnrin, torí obìnrin náà wà nínú Àgbẹ̀kọ̀yà tó gbé nǹkan dání. Wọn ò fi ti enlightenment ṣe. Nǹkan tó affect àwọn bàbá wa, ó affect àwọn náà. Bọ̀ pé bóyá Àgbẹ̀kọ̀yà ti ní problem, Àgbẹ̀kọ̀yà ẹ́, Ọlọ́run ní járógun o.
Ẹ gbàgbé àwọn tí wọ́n ń pera àwọn lágbẹ́kọ̀yà tó ń fò káàkiri. Àwọn Àgbẹ̀kọ̀yà gangan wà wọ́n wà níbi tó wà o, but wọn ò ní fẹ́ kí nǹkan tó ti ṣẹlẹ̀ sáwọn kan. Ẹ mọ̀ pé ẹni tó ti rógun rí, ẹni tó mọ nǹkan tó lè ṣẹlẹ̀ tógun bá bẹ̀rẹ̀, kò ní sáré kù gìrì ogun pọ̀. Tógun bá dé, wọ́n á fèsì ẹ̀. Ẹni tó ti rógun rí lọ́pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà Àgbẹ̀kọ̀yà. So àwọn èèyàn ló pè mí ṣàkíyèsí láàrin wọn. Wípé ǹjẹ́ mo mọ màmá tí mò ń dárúkọ wọn yìí? Mo ní mo mọ̀ wọ́n dáadáa. Wọ́n ní àwọn rí pé wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ń fa àwọn nǹkan kan lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní ṣùgbọ́n wọ́n mẹ́nu bà Àgbẹ̀kọ̀yà pé àwọn dẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀. Mo á sọ fún wọn, mo ní màmá yẹn náà pẹ́ láwọn tí wọ́n ń struggle, wọ́n ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n, pàápàá jùlọ nígbà tí ọ̀rọ̀ bàbá Tinubu le, táwọn èèyàn dúró ti bàbá Tinubu, ìyá yìí pẹ́ láwọn tó dúró tó fire anybody pé ọmọ Yorùbá lélẹ̀, kí ló dé, ẹ jẹ́ kí Yorùbá náà débẹ̀. Mo ti ń wọ́ọ̀ṣì ìyá yẹn láti gbà yẹn. So wọn kì í ṣe ẹni tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, but wọn ò mọ̀. Nọ́mbà wọn, àwọn sí Nàìjíríà. Àwọn tó bá wà nílé, nǹkan tó bá sọ fún wọn, òun ló máa gbọ́, tó dẹ̀ máa ṣiṣẹ́ lé. Kí ló ń jẹ́ Àgbẹ̀kọ̀yà gan? Ṣe rí àwọn kan wà nínú Àgbẹ̀kọ̀yà tó gbé agbára dání, bá mi filẹ̀kùn yẹn lẹ̀mẹ̀, tó gbé agbára dání, tí wọ́n dẹ̀ ti tí wọ́n ti lọ síwájú, wọ́n ti tẹ̀ síwájú, ṣóyè wa, táwọn náà sì lọ lo ẹ̀bùn wọn láti dá nǹkan kan lẹ̀. Ìyẹn ò sọ pé bóyá ẹgbẹ́ pín. Ṣe rí láàrin àwọn tó wá lọ dá oríṣiríṣi nǹkan lẹ̀ yẹn, wọn ò sọ pé táwọn àgbàlagbà Àgbẹ̀kọ̀yà báwo, wọn ò sọ pé táwọn tó lọ fèsì ẹ̀ nígbà yẹn, tó lọ fèsì amọ̀ tank ni mò ń sọ, tó fèsì àwọn ìjọba àgbà yẹn tí ò fẹ́ gbà fọmọ Yorùbá, wọn ò sọ pé tí wọ́n báwo. Ṣùgbọ́n àwọn náà ti dé nsìn, àwọn náà wá lọ dá oríṣiríṣi ẹgbẹ́ sílẹ̀. Ara wọn ni bàbá Fáṣẹ̀hùn tó lọ bẹ̀rẹ̀ OPC. Inú Àgbẹ̀kọ̀yà ni bàbá Fáṣẹ̀hùn ti lọ bẹ̀rẹ̀ OPC. Ẹ rí pé OPC póríṣiríṣi, àwọn kan náà ń dìtẹ̀ Ìbà Gani, àwọn kan náà gbà fún, ṣùgbọ́n wọn ò jọ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But kó OPC tó dé inú Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà ló bí OPC through bàbá wa Frederick Fáṣẹ̀hùn. Mò ń bọ̀, ẹ̀jọ̀. Through bàbá wa Frederick Fáṣẹ̀hùn. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ OPC, wọn ò sọ pé báwo ni tàgbẹ́kọ̀yà ṣe jẹ́. Òun ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí ò tí ì lè wọnú Àgbẹ̀kọ̀yà ń gbà yẹn, wọ́n lọ join ní OPC torí pé ẹgbẹ́ àgbà ni. Irú àti jẹ́ pé we are just above 40s, we are just going towards 50, a ò lè lórí ọ̀fẹ́ tó yìí láyé ìgbà tàgbẹ́kọ̀yà bẹ̀rẹ̀, torí nǹkan tó ń gbé jẹ, nǹkan tó ń gbé sí body, ó lójú ẹni tó lè gbé sára. So OPC ó dàbí primary sí Àgbẹ̀kọ̀yà ni pé kẹ́ ẹ tó wá sàgbẹ́kọ̀yà, ẹ kọ́kọ́ lọ fara winá, ẹ lọ fojú winá ló OPC, ẹ lọ train ní OPC. Tẹ́ bá ti train ní OPC, tí body yín bá ti lè gbé, kẹ́ máa bọ̀ nínú Àgbẹ̀kọ̀yà. So àwọn bàbá yẹn gbà fún bàbá Fáṣẹ̀hùn kó tó di pé bàbá wa Ìbà Gani Adams, àwọn náà tún tẹ̀síwájú nínú OPC. Dọ́là wọn ọ̀dẹ̀ jẹ́ sọ pé títí Fáṣẹ̀hùn báwo, débi pé wọ́n sọ pé títí Àgbẹ̀kọ̀yà báwo. Àwọn ń ṣe borí ṣe rán wọn ni, kọ́lọ́ǹdẹ̀ máa bá wa ràn wọ́n lọ́wọ́. Ibi tó bá kù wọ́n kù sí, àwa gbàdúrà pé kédùmarè kó fi yé wọn sí, kó dẹ̀ ràn wọ́n lọ́wọ́ síwájú sí. But pé ẹnìkan ti bà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà jẹ́, àmọ́ mi ẹjọ́ torí Ọlọ́run, kò sẹ́ni tó lè bà ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà jẹ́. Àgbẹ̀kọ̀yà ò bàjẹ́. Ó ṣeé ṣe kárí àwọn kan tí wọ́n ń jẹ́ orúkọ Àgbẹ̀kọ̀yà, táwọn náà jáde nínú Àgbẹ̀kọ̀yà, táwọn náà rí orí ọ̀fẹ́ tó pàdé àṣírí nínú Àgbẹ̀kọ̀yà, táwọn náà lọ bẹ̀rẹ̀ security outlet tọ́lẹ̀ sì ń fi tàgbẹ̀kọ̀yà ṣe, tó wá jẹ́ pé àwọn yẹn ni bàbá mi tẹ dárúkọ yẹn, ara wọn ló fọ́ sí. Section by section làgbẹ̀kọ̀yà o, wọ́n dẹ̀ wide, but àwọn tó gbé dání tó confam, tó bá sọ pé ó yá ń sìn, tí wọ́n á bọ́ ọ̀tá pé ó ti yá, wọn ò pariwo, wọn ò lé owó, wọn ò lé ipò, wọn ò lé agbára, wọn ò sáré aṣọ, wọn ò sáré dúkìá. Oko ni most of them wọ́n sì ń dá dọ̀la, tí wọ́n dẹ̀ ń support àwọn ọmọ pé ó yá, ẹ̀yẹn nìṣó gbòòrò, ẹ̀ ṣáà máa jáde kẹjẹ́ kọ́ mọ̀ pa wà. Ara wọn ló gbèrú àwa síta.
So ìtẹ̀síwájú Àgbẹ̀kọ̀yà ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn. So láàrin àwọn ìtẹ̀síwájú Àgbẹ̀kọ̀yà, for people to know pé Àgbẹ̀kọ̀yà ṣì ń exist, a rí àwọn alágbára kan náà tó dìde, táwọn náà join wọn, táwọn náà pèrè àwọn lágbẹ̀kọ̀yà, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn gangan kọ́ làgbẹ̀kọ̀yà o. Báwo làgbẹ̀kọ̀yà ṣe bẹ̀rẹ̀? Ìwọ̀nba táwa gbọ́ lẹ́nu àwọn tí wọ́n fi wá ṣe agbẹnusọ, ìwọ̀nba tá a gbọ́ lọ́mọdé ara wa, kọ́ ló ń dà wá lágbà, ẹni bá ní ká má dàgbà, kọ́ ló ń fún wọn ṣètùtù ìtẹ̀síwájú wa. Wọ́n jẹ́ kó yé wa wípé ìgbà táwọn àwọn kò yí sí láti fèsì ìjọba, ta ló tó bẹ́ẹ̀? Ìjọba tó bá lálágbára ní àwọn tó lágbára jù ẹ lọ, wọ́n wà nínú ìjọba tó tún gbowó, tọrọwó já ewé, tọrọwó wa egbò, tọrọwó ná tó bá fẹ́ ṣoògùn, tọrọwó ná tó bá fẹ́ travel, tó bá fẹ́ rìnrìn àjò. Torí a máa ń rìnrìn àrè, a lè ṣe ká máa rìnrìn àrè nínú ẹgbẹ́ báyìí. Àwọn tó wà ńbẹ̀ tí wọ́n rówó rìnrìn àrè, tí gọ́ọ̀mẹ̀ntì ń fún lówó tọ́jú ẹ lọ, so o lè bá gọ́ọ̀mẹ̀ntì jà. Tó bá lálágbára kan ní gọ́ọ̀mẹ̀ntì á pe irú ẹ mẹ́sàn-án, ìwọ tó o lè jà, o lè jẹ̀ṣẹ́, o lè dọ́fẹ́, o lè dégbé. Irú ẹ mẹ́sàn-án tí tó bá fèsì ẹ, ṣọmọ parẹ́ á kù síbì kan. So irú ẹ mẹ́sàn-án wà lọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì tó pariwo, tó hàn rẹ́rìn, tó ń wo fíìmù, tó ṣe báyìí, tó bá délẹ̀, ìgbà yẹn lè máa mọ̀. So now, ẹnìkan wá dìde ńgbà yẹn, ó fèsì gọ́ọ̀mẹ̀ntì gbà yẹn pé ẹ lè ní káwọn ọkọ máa sanwó orí nílẹ̀ Yorùbá tọ́dẹ̀ ń san, kẹtù wá ní káwọn ìyàwó náà tún máa sanwó orí. Ẹ̀yin òyìnbó yìí, ẹ fẹ́ pa wá níran Yorùbá ni. Wọ́n challenge wọn gbà yẹn, wọ́n dẹ̀ win débi pé wọn ò sanwó orí yẹn mọ́dọ̀la, obìnrin ò sanwó orí mọ́dọ̀la nílẹ̀ Yorùbá, kódà ní gbogbo Nàìjíríà, àfẹn tó bá ní business ńlá. Kì í ṣe ẹni tó ń wá bóyá máa ro ẹ̀fọ́ jẹ, bó ṣe máa ro àmàlà séwédú tó fẹ́ lẹ́ǹkùlé tẹ́tún gbowó orí lọ́wọ́, ẹ fẹ́ pa wọ́n ni. Wọ́n dẹ̀ jàjà yẹn, wọ́n win. Ìjà kékeré kọ́ o, tẹ̀mí ṣòfò, ṣùgbọ́n tẹ́lẹ̀dùmarè tó kọ́ àwọn ọmọ ẹ̀ yọ. Now, after tí wọ́n jagun yẹn tán, oníkálukú lọ sinmi. After tí wọ́n ja ìjà yẹn tán, oníkálukú lọ sinmi. So ìgbà táwọn bàbá yẹn wá lọ sinmi ní 1968, láti ìgbà yẹn títí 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 wọ late 80s, early 90s, tó ti pé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbèsè, bàbá Abíọ́lá, kí bàbá 15 tó jẹ, tó di pé wọ́n tún ṣe bẹ́ẹ̀ fún wọn. Ah, ni wọ́n ní ó yá, ẹ jẹ́ ká làwọn ẹgbẹ́ tún bẹ̀rẹ̀ lóríṣiríṣi láti ṣe kíni, láti gbèjà Yorùbá. So nǹkan táwọn oníkálukú ní nílé, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ máa tún ṣe, wọ́n tún tò, wọ́n tún jí àwọn òrìṣà yẹn padà láti face. Òun ló bí OPC. So ìjàngbara Àgbẹ̀kọ̀yà ló bí OPC. So ìgbà tí OPC wá bẹ̀rẹ̀, àwọn nǹkan kan náà tó wá bẹ̀rẹ̀ sí ní jẹyọ nínú OPC, débi pé ṣé mọ̀ ọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ mọ̀ ọ̀rọ̀ wa kọ́lọ̀ ń ṣàánú wa ni. Tọ́pọ̀lọpọ̀ bá ti rí agbára díẹ̀ báyìí, á fẹ́ máa tẹ àwọn tó kù, á fẹ́ jẹ wọ́n máyé. Ẹlòmíì ò ní ju igbá àkólẹ̀ lọ níwájú ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹgbẹ́ bàbá ẹ̀, á fẹ́ máa ṣe wọ́n bálabàla. Gbogbo èèyàn dẹ̀, gbogbo ajá kọ́ ló máa rólè tí ò ní gbó. So òun ló fà tó fi dé pé àwọn kan wá ní ó dáa. Àwọn ò sọ pé OPC ò exist, but ẹgbẹ́ kan ti wà kó OPC tó dé. Ẹjẹ́ á padà lọ tún ẹgbẹ́ yẹn gbé dìde. Kò tí ju 5-6 years ago lọ tó padà lọ gbé Àgbẹ̀kọ̀yà dìde pé ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ń tẹ́ ẹ ló ń gbà yẹn, àsìkò ti tó, àti nídìí ẹ̀ bọ̀. Táwọn bàbá yẹn dẹ̀ wọ́n nà pé ẹ má bàjọba jà o. Tíjọba ò bá ní yín lára, tí wọn ò bá dà yín láàmú, tí wọn ò bá náwó sí yín, tó bá fi tí ò bá kàn yín, ẹ má bàjọba jà o. Ṣùgbọ́n ẹ kọ ìyà fún aráalé, ẹ kọ ìyà fún ará àdúgbò, ẹ kọ ìyà fún ìyàwó, ẹ kọ ìyà fọ́mọ, ẹ kọ ìyà fúnra yín. Táwọn bàbá yìí dẹ̀ tì wọ́n lẹ́yìn. So ìdí nìyẹn, ẹni tó gba wọ́n nì kò ní ṣe bálabàla. Ó ní wọ́n ní ìta gbà lórí Àgbẹ̀kọ̀yà ní ò jẹ́ kẹ́ máa gbúrò Àgbẹ̀kọ̀yà káàkiri. Mo débi kan láìpẹ́, àwọn kan ní kí ló tún jẹ́ Àgbẹ̀kọ̀yà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ló máa rí mi nínú uniform, wọ́n á ní, "Come down, I want to know you, what's Àgbẹ̀kọ̀yà?" Mo ní, "Ok, ẹ kì í ṣe ọmọ Yorùbá." Ẹgbẹ́ ìjàngbara àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó gba ọmọ Yorùbá kalẹ̀ Nínú ká máa san owó tí ò yẹ ká san, nínú ìdààmú tó lágbára jù wá lọ. Ẹgbẹ́ àwọn bàbá wa ni tíjọba dẹ̀ wọ́n ní, "Is it federal?" Màá ní, "Yes, we are federal." Ìjọba fọwọ́ sí, ìjọba recognize wa. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa ló tún wá wà ń bẹ̀ ń sìn. Àdẹ lo yẹn láti máa fi tẹ̀lẹ̀ gìràgìrà, tẹ̀lẹ̀ jìàjìà, àbí láti máa fi dàlúrú. Gbogbo ibi tó bá kù kùdìẹ̀kudiẹ sí fún gbogbo ẹgbẹ́ ajìjàǹgbara nílẹ̀ Yorùbá, Ọlọ́run á bá wa pẹ̀tù sí. But mo ṣàkíyèsí pé we need a lot of orientation, we need a lot of seminars, we need a lot of information. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kémi máa sá lamba sálàmbà káàkiri. Ilẹ̀ mélòó ló wà láyé tá a fi máa máa dá kiri? Mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ kinní kan, ẹ̀yin èèyàn, kò sẹ́ni tó ń dalẹ̀ bọ̀ pé a fẹ́ kẹ́gbẹ́ tẹ̀síwájú, a fẹ́ gbé ẹgbẹ́ wọnú mọ́lẹ̀, a fẹ́ káwọn èèyàn recognize nǹkan tí ẹgbẹ́ jẹ́. Ìyẹn ò sọ pé a dalẹ̀. You have to stop that. Tẹ́ bá ti rí pé èèyàn ò dúró tì yín, téèyàn ò dúró síbi tẹ́ dúró sí, téèyàn tẹ̀síwájú láti wá ìmọ̀ kún ìmọ̀, láti mọ̀yàn sí, láti pa aáwọ̀ tó bá wà nínú ẹgbẹ́ lọ́tún tàbí lósì, láti parẹ́, láti jẹ́ kàlàáfíà wà, láti jẹ́ kìfẹ́ wà, ó ti dá lẹ́yìn kan nìyẹn. Wá ìtẹ́ fi rí bẹ́ẹ̀ ṣẹ́rí ṣẹ́rí bí tẹ́ bá dé sìn, òun ni wọ́n sọ yìí pé wọ́n ti bẹ ẹgbẹ́ jẹ́ yẹn. Meanwhile, kò sẹ́ni tó bẹ ẹgbẹ́ jẹ́. Bọ̀gbà tó rí pé union yẹn ò tight, wọn ò dẹ̀ gbúrò yín níbi tó yẹ kó ti gbúrò yín, wọn ò rọ́wọ́ yín níbi tó yẹ kó ti rí ọwọ́ yín, lọ́fìgbà yìí pé wọ́n ti bà yín jẹ́, wọ́n ti fọ́ yín. Àgbẹ̀kọ̀yà ò bàjẹ́, Àgbẹ̀kọ̀yà ò fọ́mà, Àgbẹ̀kọ̀yà sì dúró fọmọ Yorùbá. OPC, wọ́n ń gbìyànjú tiwọn, kọ́lọ̀ máa bá wa ràn wọ́n lọ́wọ́ sí ibi tó bá kù wọ́n kù sí, kọ́lọ̀ bá wa bá wọn tún ṣe, kọ́lọ̀ ń fi ìmọ̀ àtòyé sí fún wọn. But we are one. Mo dẹ̀ ṣe máa sọ̀rọ̀ lórí bàbá mi ẹ̀, kí lórúkọ bàbá yẹn náà? Bàbá ìkan láàrin àwọn bàbá kan nílẹ̀ Yorùbá yìí táwọn náà tó jẹ́ onímọ́tò. Àwọn ọmọ wọn kan dára kan lẹ́nu ọjọ́ 3 yìí pẹ̀lú àwọn OPC. Mo máa sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n àbálọ àbábọ̀, àwọn OPC tó jẹ́ pé wọ́n mọ̀ tó mọ̀ OPC, tí ò ń ṣe oníranù, tí ò ń ṣe onírédèrèdè, tí ò ń ṣe wèrè, wọ́n sọ̀rọ̀ wípé gbàtọ́rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n ní à ìkànṣe ni wá, a ò gbọ́dọ̀ jà, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa báṣẹ́ wọn lọ. So we are one. Bọ̀ pé bóyá àwọn kan fẹ́ gbé ẹgbẹ́ mi ilé Àgbẹ̀kọ̀yà lórí, wọ́n fẹ́ máa lo opportunity pé torí pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ọ̀pọ̀lọpọ̀ ìjàngbara ti dìde nínú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ajìjàngbara ti dìde nínú ẹ̀, ìtẹ̀síwájú ti dé bá Àgbẹ̀kọ̀yà, oríṣiríṣi orúkọ. Wọn ò dẹ̀ ní anybody lára àwọn bàbá yẹn, ò rí anybody rò, ṣùgbọ́n kì í ṣe kẹ́ wá tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. You can take insult, but make sure you don't take humiliation. Wọ́n lè bú ẹ, èèyàn lè ní kẹ́yẹ má fò kọjá lórí òun, kódà ẹyẹ lè yàgbẹ́ sí ẹ lórí, kò má ta o, ṣùgbọ́n o ò ní wọ́n lò ní jẹ́ kí ẹyẹ kọ́lé sí ẹ lórí. There is no way you will avoid it. There are some insults, there are some embarrassment that you will come across that will go through you, but not to the extent that birds that are supposed to be flying away, flying about, flying around will now use your head as a place to put up their nest, as a place to put up their house. So mo fẹ́ dúró ń bì, ọ̀rọ̀ sì pọ̀ gan o. Màmá mi ọmọ Bàtálá, mo dúpẹ́ fọ̀rọ̀ tẹ́ sọ, mo dúpẹ́ torí pé you are like an eye opener, you are like you fire us up in Àgbẹ̀kọ̀yà. A lè wá ń bì kan ká má mọ nǹkan ta torí ẹ̀ dúró síbẹ̀. Mo kàn decide pé mi ò fẹ́ sọ̀rọ̀ torí mo ti rí i pé ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ òótọ́. Ẹni tó bá dẹ̀ ń fẹ́ ṣòótọ́ ló máa ń fẹ́ pa, ṣùgbọ́n ẹni tọ́lọ́run ò bá pa, kò sẹ́ni tó lè pa. A rí ọwọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé against àpótí ẹ̀rí. Wọ́n ti ẹ̀rọ pọ̀ ti pa àpótí ẹ̀rí, ti lé wọn sínú igbó kan ní ìtòsí Ifẹ̀ ń bẹ̀yẹn lẹ́nujọ́ 3 yìí. Ká tó dé gbòòrò, oríṣiríṣi láti gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Wọn ò mọ̀ pá tó máa padà jáde. Ajáde tán, ẹnu wọn wọ̀ wò. Àwọn ní kòtòkòtò, àwọn ní kàtìkàtì, àwọn ìka, àwọn ọ̀dájú, àwọn ọ̀bàyéjẹ́ tó ń wá ọ̀bàyéjẹ́, àwọn ọ̀dàlẹ̀ tó ń pẹ̀lú mí lọ́dàlẹ̀, àwọn olè tó ń wọlé káàkiri, àwọn aláìní faradà tí wọ́n ń bú ẹni tó ń sapá kí nǹkan lè dáa. Ọlọ́run ló máa ṣèdájọ́ gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ wa. So mo bẹ̀ yín, màmá ọmọ Bàtálá olórìṣà, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín gan. Àgbẹ̀kọ̀yà ò bàjẹ́. Alàgbà Sunday Igboho dẹ̀ bàgbẹ́kọ̀yà jẹ́. Ó lè ní section táwọn wà láàrin àwọn tí ó ṣe ìtẹ̀síwájú nínú Àgbẹ̀kọ̀yà, wọn ò bá Àgbẹ̀kọ̀yà jẹ́ o. Ẹ̀dẹ̀ máa rí torí pé kí ni, láìpẹ́ láì jìnnà, màá gbé àwọn àgbààgbà ẹgbẹ́ kan jáde láti tún sọ̀rọ̀.
Irú nǹkan báyìí, ó máa ń jí wa ni. Kò bù wá kù, kò pa wá lára, kò já wa wálẹ̀. Ẹ ṣé gan. Orúkọ mi ò yí padà, Ẹ̀rí Ṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Mo fàsìkò yìí, mo fi kí bàbá mi, ọ̀gá mi, Gbẹ́ngà Adébóyè pé ọ̀run rẹ o, lágbára Ọlọ́run. Iwájú tí wọ́n kọjú sí kò ní bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní burú o. Sakiki, mo rí i pé àǹtí Ṣeun Adébóyè, wọ́n bá yín fa nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí pé ẹ sọ pé ẹ fẹ́ raise owó fún àwọn ọmọ Gbẹ́ngà Adébóyè àti ìyàwó wọn. Ẹ pè mí sọ̀rọ̀, ẹ dẹ̀ rán mi iṣẹ́ o, ṣùgbọ́n mo kí n ìgbà tí mo rí fídíò yẹn, mi gan mi bọ́ lójú mi pé ṣé ilé Gbẹ́ngà Adébóyè ló padà wá di ilé tí igbó wá ń wù ń bẹ̀? Ṣé Lára ìyàwó òrékelẹ́wà ọjọ́ sí ló wá padà dẹni tó wá ń dá sùn nínú ilé pẹ̀lú ọmọ mẹ́ta tí ò wá rẹ́ni bá dá sọ̀rọ̀ ẹ̀? Ilé ayé àfọwọ́bà filẹ̀. Èmi ṣe máa ń sọ pé kò sí nǹkan náà láyé yìí téèyàn ní, kó ní 40 billion, kó ní 100 billion l'account, kó ní mọ́tò bàǹkù bàǹkù tó tóbi ju gbogbo ayé, tó tóbi ju aeroplane lọ. Ìjọ tó o bá ti fi sílẹ̀, o ò mọ ibi tó ń lọ, o ò dẹ̀ ní kó lọ, o ò dẹ̀ mẹ́ni tó máa padà jẹ àǹfààní ẹ̀, o ò dẹ̀ mọ nǹkan tí gbogbo kinní yẹn máa dà. Ẹja ṣayére. O ò lè kọ́ mansion káàkiri kó súnú yàrá méjì lẹ́ẹ̀kan ṣo. Àtèmi àti ẹ, ìkan ṣo la máa sún. Gbogbo ilé tó lè sọ pé o kọ́, gbogbo orúkọ tó lè sọ pé o ní, gbogbo nǹkan tó lè sọ pé o jẹ́ láyé, nínú agbára, nínú ògo, nínú ẹwà, nínú àlùbáríkà, be it whatever you call it, tó bá yá, wọ́n máa padà tiẹ̀ síta náà ni. Tó bá tiẹ̀ síta lé, wọ́n á tiẹ̀ sọ́dẹ̀. Tó bá tiẹ̀ wá bú ẹ láṣìírí, tó fi ẹ́ sínú yàrá, ìwòrìwò lọ́ máa jù ẹ́ sílẹ̀. Kọ́ lo gold, kọ́ fi ṣe coffin, torí àwọn ará bí bá gbóná, wọ́n á tó wá bẹ̀ ẹ́ wò, wọ́n á tún yọ gold lọ, wọ́n á tiẹ̀ dànù. Ẹja ṣayére. Kò sí ní tá máa jẹ́ tí ò ní tán. Ẹ má jà torí ipò tàbí torí owó tàbí torí orí ọ̀fẹ́ kékeré tọ́lọ́run fún wa tó tarí ẹ̀ sọ́dọ̀ wa, ká ṣe agbára lò, ká bàyàn lórúkọ jẹ́, ká fa ẹnikẹ́ni wálẹ̀, kí ni wàá máa dùn pé tẹlòmíì bàjẹ́. Ọlọ́run bá máa ṣèdájọ́ oníkálukú gẹ́gẹ́ bí ohun tá a bá gbélé ayé ṣe. So Sakiki, mo rí tẹ́ ń sọ̀rọ̀ nípa Gbẹ́ngà Adébóyè. Ẹni tó bá lè bá ran Sakiki lọ́wọ́ lórí nǹkan tí wọ́n fẹ́ ṣe, account wọn kọ́ lọ gbélẹ̀. Ìgbà tí mo gbọ́ pé wọ́n sọ pé wọ́n rí account kan tí ò kì í ṣe account àwọn Gbẹ́ngà Adébóyè lórí matter yẹn, inú èmi náà dùn. But wọ́n ti padà ṣàlàyé pé àwọn tó ń bá wọn ṣẹ́rẹ́, àwọn manager wa tó ń bá wa manage. That's why tí mi ṣe kí n wá crowd, tí mi dẹ̀ ṣe kí n wá traffic. Wọn bá tí bá ti tọ́lọ́run bá ti ràn mí lọ́wọ́ láti ṣe, mo ti ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ewé àti egbò tó fi ràn mí lọ́wọ́ yìí, má ṣe mistake o, mi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ healing o. Ọlọ́run ti ń lò mí láti gbé arọ dìde as far back as 25 years ago, láì mewé, láì megbò, láì jáwé, kó tó di pé àwọn àgbààgbà kó tó di pé àwọn àgbààgbà kó tó di pé àwọn àgbààgbà ṣẹ̀ṣẹ̀ wá gbé ìwé lé mi lọ́wọ́, kó tó wá gbé àṣírí lé mi lọ́wọ́ nípa iṣẹ́ ìwòsàn. Àìmọye ṣẹ́ni tí ò ní fallopian tube tó ti bímọ ni kí n sọ ni, àbẹ́ni tó fọ́ lójú tí ò ríran, àbí tó ṣẹlẹ̀ ńgbà tá a dé Sẹ̀mẹ̀ nítòsí Ẹ̀kútọ́nù bẹ̀ yẹn, ọmọ tó bí ọmọ ọdún 6 sí 7 tí ò lanu pé bàbá rí, ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mejì lọ́ọ́ pààrọ̀ aṣọ fún lójoojúmọ́, tí ò lè sọ̀rọ̀ nínú sọjí níta gbangba níbi tá a ti ń gbàdúrà. Lẹ́yìn ọjọ́ keje tó lanu tó pe bàbá, ìtọ́ tó ń dà lẹ́nu ẹ̀ tó stop. Abudu àbíkí lọ́pọ̀ orúkọ ẹ̀wọ̀n ọdún 6 kò sọ̀rọ̀ lájọ́ tó ti dáyé, tó pe bàbá lẹ́yìn àdúrà ọjọ́ 7. Mélòó ni mo fẹ́ kà? Èmi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ìwọ tó ń ṣẹnu jábàjábá kan, wọ́n tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ ń kọ́ kámẹ́rà, o ṣẹ̀ ń kọ́ kámẹ́rà nígbà táwa tọ́lọ́ tó ti tì wá sóde láti máa ṣiṣẹ́ ìwòsàn pẹ̀lú agbára ohun àtàṣe ọ̀run. Mi ò ní mo pé o, àwa náà ṣọmọ ta, ṣùgbọ́n Ọlọ́run tètè pè wá wálé torí àwọn tó fẹ́ lò wá fún àti ibi tó mú wa lọ. So kì í ṣèsìn láṣẹ bẹ̀rẹ̀ ewé àtegbò. So mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run tún ti ń lo ewé àtegbò yẹn láti fi ṣe ààbò fún àṣírí agbára tó fún mi. Abáṣẹ́ débì kan gbà yẹn náà, àwọn àgbààgbà kan fẹ́ pa wá, wọ́n fẹ́ yà wá wèrè, Ọlọ́run ní ò gbà. Adúpẹ́ pé ewé àtegbò pẹ̀lú nǹkan tọ́lọ́run lò. Èmi ò ní dìnnà ewé àtegbò. So gbogbo akọ́lá máa di aláwo, gbogbo akọ́lá máa di babaláwo, gbogbo akọ́lá máa di onífá. Ẹni tó bí sílé onífá á ṣe fá, ẹni tó bí sílé awo á ṣawo, ẹni tó bí sílé ọlọ́pẹ̀lẹ̀ á ṣọ̀pẹ̀lẹ̀, ẹni tó bí sílé ọlọ́ṣun á tẹ̀lé Ọ̀ṣun, ẹni tó bí sílé oníṣàngó á tẹ̀lé Ṣàngó ẹ̀. Nílẹ̀ Yorùbá wa yìí, àyè pọ̀ gan, ó dẹ̀ fẹ̀. Ìwọ tó jẹ́ pé wọn bí ẹ sílé awo, tó jẹ́ pé wọ́n gan ṣàyànjú náà dídì awo ni, wọ́n fẹ́ máa ga pápẹ́, wọ́n jẹ́ bákan nídìí awo. Ìwọ àtàwọn wo níjọ́ wo síjọ́ wo, kó ní kálukú ṣọ́ra.
Ìwọ tó àwọn tó tọ́ láti sọ̀rọ̀ lórí awo, àwọn tó tọ́ láti sọ̀rọ̀, kì í ṣe ìwọ tó ìpọ́njú lé ẹ wọnú awo, wàhálà lé ẹ wọnú awo, ìdààmú lé ẹ wọnú awo. Ó wá ráṣìírí agbára méjì àbórí mẹ́ta kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní gapá. Àwọn kan ò yẹ láti sọ̀rọ̀ awo, àwọn kan ò yẹ láti sọ̀rọ̀ ewé, àwọn kan ò yẹ láti sọ̀rọ̀ egbò. Kò ní dáa fún gbogbo ẹ̀yin onísọkúsọ. Ọlọ́run ló máa bá ti yín jẹ́. Alẹ́ yín á burú ju ìṣáájú yín lọ tẹ́ ẹ̀ bá jáwọ́. So ọ̀rọ̀ mi kó máa yé àwọn tó yẹ kó yé o. Ṣe rí tó bá fi sọ pé ìbàgbà, ìbàgbà, ìbàgbà tá a máa ń ṣe, torí pé àwọn àgbàlagbà wọ́n farada nǹkan tó pọ̀. Tágbàlagbà bá ṣí nǹkan tó ń bẹ nínú àgbálẹ̀, ìlú lè parẹ́. Ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu, torí mo ti bá gbà jẹ́, mo ti bá gbà mu, mo ti bá gbà rìn, mi ì dẹ̀ ṣetán àti dalẹ̀ àgbà. Ọlọ́run ló mọ nǹkan tẹ́nìkan mọ, Ọlọ́run ló mọ gbà tẹ́nikẹ́ni lè lọ o. So kẹ́nikẹ́ni má halẹ̀ mọ́ ẹnikẹ́ni. Ẹni Ọlọ́run ò pa, ẹ̀ẹ́dẹ̀ lè rí pa. Kò jẹ́ bó ṣe jẹ́. Ìyá mi, ọmọ Ọlọ́bàtálá, olóòṣà ńlá, àbá olórúkọ yín mà, kò sẹ́ni tó bá Àgbẹ̀kọ̀yà jẹ́ o. Àgbẹ̀kọ̀yà remains the leading and the topmost security outlet in Yoruba land that fight for peace and unity and tranquility among the Yoruba people. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín o, kò ní bàjẹ́ fún gbogbo wa o. Gbogbo àwọn tó bá jọ dalẹ̀, gbogbo àwọn tó ń tutọ́ funfun síta, tí wọ́n gbé pupa sínú láti ṣèkà, tí wọ́n ló máa bàjẹ́. Kò ní bàjẹ́ fún wa, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ire o. We shall be back again very soon. We are coming in a big form. A ò wá láti bẹ́nikẹ́ni jà, àwa bájọba jà. Ètò ìlú bó ṣe máa tẹ̀síwájú làwa wà after. Ẹ̀yin onírédèrèdè, ẹ wá bí wọ́ sí ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Àpótí ẹ̀rí tẹ̀síwájú adúláwọ̀. One love keep us together.